A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ.
Gómìnà àná fún ìpínlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Babátúndé Fáṣọlá ti gba ìjọba ìpínlẹ̀ Èkó ní ìmọ̀ràn kí wọ́n ṣe àdínkù sí àwọn owó orí kí èyí lè mú àdínkù bá ìṣòro ọrọ̀ ajé tí àwọn olùgbé ìpínlẹ̀ Èkó ń kojú. Fáṣọlá sọ èyí níbi ìpàdé ẹlẹ́ẹ̀kejìdínlógún àwọn aṣòfin tí ó wáyé lónìí ní Eko Hotels and Suites ní agbègbèe Victoria Island, ìpínlẹ̀ Èkó. Ìpàdé yìí jẹ́ ọlọ́dọọdún láti ṣe àgbéyẹ̀wò iṣẹ́ àti ojúṣe ẹ̀ka ìjọba kọ̀ọ̀kan. Níbẹ̀ ni wọ́n ti jíròrò lórí ọrọ̀ ajé àti ìgbésẹ̀ láti gbógun ti ìpèníjà fún àǹfààní ará ìlú. Àkòrí ti ọdún yìí ni wọ́n pè ní "Engaging All for Inclusive Governance: Hands-on for a Greater Lagos Rising". Àwọn aṣòfin ilé ìgbìmọ̀ ìpínlẹ̀ Èkó wà níbi ìpéjọpọ̀ yìí pẹ̀lú àwọn aṣojú ẹ̀ka ìjọba lóríṣiríṣi. Fáṣọlá tí í ṣe mínísítà àná fún Iṣẹ́ àti Ilé Ìgbé gbóríyìn fún Gómìnà Babájídé Sanwó-Olú pẹ̀lú àwọn ètò tí ó ti là kalẹ̀ láti mú àdínkù bá ìṣòro tí àyọkúrò ìrànwọ́ epo dá sílẹ̀. Ó ní yàtọ̀ sí ìpèsè oúnjẹ fún àwọn akẹ́kọ̀ọ́ àti àdínkù owó ọkọ̀ fún àwọn èrò ọkọ̀ ìjọba, ṣíṣe àdínkù sí owó orí ní sísan náà yóò jẹ́ ìdùnnú fún àwọn olùgbé Èkó. Ó ní ẹ̀tọ́ ìjọba gbọdọ̀ lọ ní ọgbọọgba, bákan náà kí wọ́n wá ọ̀nà àti ran àwọn olókoòwò kéékèèké náà lọ́wọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Àwọn aláṣẹ Ilé-ìwòsàn Ẹ̀kọ́ṣẹ́mọṣẹ́ UCH Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́ ti sọ wípé àwọn pèsè ìtọ́jú tó péye fún olóògbé Ọba Lékan Balógun nígbà tí wọ́n gbé e dé ilé-ìwòsàn wọn ní Ọjọ́rú. Agbẹnusọ ilé-ìwòsàn UCH, Ìyáàfin Fúnmiláyọ̀ Adétúyìbí ni ó sọ eléyìí níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú News Agency of Nigeria (NAN) lónìí ní ìlú Ìbàdàn. Ìròyìn jábọ̀ wípé Ọba Balógun darapọ̀ mọ́ àwọn baba ńlá rẹ̀ lẹ́yìn àìsàn ránpẹ́ lẹ́ni ọdún 81 (81 years). Adétúyìbí ní wọ́n gbé aláyélúwà yìí wá ní Ọjọ́rú kí ó tó wàjà sí Intensive Care Unit ní alẹ́ Ọjọ́bọ̀. Gẹ́gẹ́ bí Adétúyìbí ṣe ṣàlàyé, ó ní gbogbo ènìyàn ló mọ̀ wípé ojúṣe àkọ́kọ́ wọn ni láti bójútó aláìsàn, àwọn sì fún un ní ìtọ́jú tó péye fún ìwọ̀nba ìgbà díẹ̀ tí ọba lò pẹ̀lú wọn ní ilé-ìwòsàn. Ó ní ọba dé láàárín aago 10:30 alẹ́ Ọjọ́rú, ó sì wàjà ní déédé aago 9 kọjá ìṣẹ́jú 5 Ọjọ́bọ̀, ṣùgbọ́n agbẹnusọ kọ̀ láti mẹ́nuba irúfẹ́ àìsàn tí ó ṣekú pa ọba. Ìròyìn jábọ̀ wípé amúgbálẹ́gbẹ̀ẹ́ ìdílé olóògbé Délé Ògúnṣọlá ni ó fìdí ikú ọba yìí múlẹ̀ pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé. Ìwádìí sọ ọ́ di mímọ̀ wípé ọba yìí wà lórí àárẹ̀, ó sì wà nínú ilé fún gbogbo ọjọ́ Ìṣẹ́gun kí wọ́n tó gbé e lọ UCH ní Ọjọ́rú. Ọba yìí jẹ́ òǹkàwé tí ó gun orí àpèrè ní ọjọ́ 11 oṣù kẹta ọdún 2022 lẹ́yìn ìpapòdà aṣíwájú rẹ̀ Ọba Sálíù Adétúnjì. Ó jẹ́ akàwégboyè PhD degree holder nínú ìmọ̀ fìlọ́sọ́fì pẹ̀lú olùkọ́ ifásitì. Bákan náà ni ó ti fi ìgbà kan rí jẹ́ sẹ́nẹ́tọ̀ láàárín ọdún 1999 sí 2003. Balógun di olóògbé lẹ́yìn ọjọ́ mẹ́ta tí ó ṣe ayẹyẹ ọdún 2 lórí àpèrè gẹ́gẹ́ bí ọba kejìlélógójì Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn. Ètò ìsìnkú rẹ̀ wáyé lónìí láago 4 ìrọ̀lẹ́ gẹ́gẹ́ bí ìlànà Mùsùlùmí. Ìyàwó, ọmọ àti ọmọ-ọmọ ni ó gbẹ̀yìn ọba. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Guardian tó jáde lónìí. Ètò ìsìnkú Olùbàdàn kejìlélógójì ti ilẹ̀ Ìbàdàn, Aláyélúwà Ọba Moshood Ọlálékan Balógun Alli Òkúnmádé Kejì bẹ̀rẹ̀ lọ́sàn-án òní ọjọ́ Ẹtì bí wọ́n ṣe gbé òkúu rẹ̀ láti ààfin lọ sí Gbọ̀ngán Mápó ìlú Ìbàdàn fún lying-in-state. Èyí fún àwọn ará Ìbàdàn ní àǹfààní àti kí ọba ó dìgbóṣe síwájú ìsìnkúu rẹ̀ tí ó wáyé láago 4 ìrọ̀lẹ́ gẹ́gẹ́ bí ìlànà Mùsùlùmí. Lẹ́yìn ètò ìsìnkú, ẹni oyè kàn ní Ọba Owólabí Ọlákúlẹ́hìn tí í ṣe Balógun ilẹ̀ Ìbàdàn. Ìkéde rẹ̀ yóò wáyé lẹ́yìn ọjọ́ 21 ìbánikẹ́dùn olóògbé Olùbàdàn gẹ́gẹ́ bí Olùbàdàn tuntun ti ilẹ̀ Ìbàdàn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Leadership tó jáde lónìí. Àjọ National Bureau of Statistics (NBS) ti sọ wípé ìpínlẹ̀ Kogi, Rivers àti Kwara ní oúnjẹ tí wọ́n jù lórílẹ̀-èdè Nàìjíríà. NBS sọ èyí nínú àbájáde ìwádìí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe àfihàn rẹ̀ lónìí. Ìpínlẹ̀ Kogi ní 46.32%, Rivers 44.34%, Kwara 43.05% gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe àkọọ́lẹ̀ rẹ̀. Lẹ́yìn èyí ni Bauchi ní 31.46%, Plateau 32.56% àti Taraba 33.23%. Ṣùgbọ́n ìpínlẹ̀ Kogi, Ọ̀yọ́ àti Bauchi ni ó ṣe àkọọ́lẹ̀ ọ̀wọ́ngógó lórí gbogbo ọjà lọ́dún yìí lórílẹ̀-èdè. Kogi ṣe àkọọ́lẹ̀ 37.98%, Ọ̀yọ́ 36.60% nígbà tí Bauchi ní 35.62%. Ìròyìn jábọ̀ wípé ọ̀wọ́ngógó inflation lórílẹ̀-èdè gòkè sí 31.70% nígbà tí ti oúnjẹ gòkè sí 37.92%. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Lánàá ní ìjọba ìpínlẹ̀ Kwara kó àwọn alágbe 46 kúrò ní àwọn apá ibì kan ní olú ìlú ìpínlẹ̀. Kọmíṣánná fún Ìdàgbàsókè Ọpẹ́yẹmí Afọláṣadé sọ wípé ìgbésẹ̀ yìí jẹ́ ọ̀kan lára ìgbìyànjú ìjọba àti palẹ̀mọ́ ìwà agbe lẹ́gbẹ̀ẹ́ títì. Afọláṣadé kọ̀rọ̀ ojú sí bí àwọn kan tí wọ́n yan iṣẹ́ agbe láàyò bí ó ṣe pè wọ́n ní ìṣòro fún ìjọba ìpínlẹ̀ nítorí ìjọba ní ojúṣe láti ríi wípé ìpínlẹ̀ dùn ún wò lójú. Kọmíṣánná fìdí ẹ̀ múlẹ̀ wípé iṣẹ́ àwọn alágbe wọ̀nyí ti fa oríṣiríṣi ìpèníjà sí ọ̀rọ̀ ààbò fún àwọn olùgbé ìpínlẹ̀ nítorí nínú wọn ni ìwà ọwọ́ wọn kò mọ́, ọ̀gá ni wọ́n tó ń daṣọ aláṣọ bora ṣiṣẹ́ láabi láwùjọ. Ó ní ó jẹ́ ohun ìyàlẹ́nu wípé ohun ìjà olóró bíi ọ̀bẹ, dágà, oògùn abẹnugọ̀ńgọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni wọ́n rí lọ́wọ́ àwọn tí wọ́n pe ara wọn ní alágbe láàárín ìpínlẹ̀. Kọmíṣánná tẹnumọ́ wípé ìṣèjọba AbdulRahman AbdulRazaq ní ojúṣe láti pèsè ìrànlọ́wọ́ fún àwọn alágbe tí kò lágbára àti tí kò lè rìn. Àwọn olùgbé gbóríyìn fún ìgbésẹ̀ ìjọba yìí bí wọ́n ti rọ ìjọba kí wọ́n má rẹ̀wẹ̀sì nínú ìgbìyànjú wọn àti mú kí ìlú wà ní tónítóní. Ìgbésẹ̀ yìí bẹ̀rẹ̀ láti agbègbèe GRA lọ sí orí afárá Babátúndé Ìdíàgbọn, Táǹkẹ̀, Gáráàjì Ọ̀fà, Gẹ̀rí Àlímì, Odòta àti àwọn apá ibìkan ní agbègbèe Baba Òde Dangote níbi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn alágbe yìí ń gbé. Àwọn 46 tí wọ́n kó kúrò ni wọ́n kó lọ sí ibi àyè tí wọ́n pèsè sílẹ̀ fún wọn fún ìtọ́jú àti ààbò. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Olórin ọmọ ilẹ̀ Nàìjíríà Habeeb Okikiola Badmus tí gbogbo ènìyàn mọ̀ sí Portable ni a gbọ́ wípé orí kó yọ lọ́wọ́ ikú ní ọjọ́ kejì tí ó ṣe ayẹyẹ ọjọ́ ìbíi rẹ̀. Portable gba orí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ Instagram lọ láti lọ ròyìn fún àwọn olólùfẹ́ẹ rẹ̀ bí wọ́n ṣe rán ọ̀rẹ́ẹ rẹ̀ tímọ́tímọ́ láti wá dẹ́mìí rẹ̀ légbodò. Pẹ̀lú fídíò ní Portable ṣe àlàyé wípé ọjọ́ kejì ọjọ́ ayẹyẹ ọjọ́ ìbíi rẹ̀ tí í ṣe ọjọ́ 12 oṣù kẹta ni wọ́n rán ẹnìkan láti wá ṣekú pa á. Ó wá ṣe ìkìlọ̀ fún àwọn èrò orí ẹ̀rọ ayélujára tí a mọ̀ sí netizens kí wọ́n ṣọ́ra láti máa fi inú han ọmọlàkejì, pàápàá jù lọ àṣírí ọlá, àìjẹ́ bẹ́ẹ̀ wọ́n á gbìyànjú àti dẹ́mìí ènìyàn légbodò.
Olórin Zazu wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ó pa ẹ̀míi rẹ̀ pẹ̀lú ti ẹbíi rẹ̀ mọ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ọ Portable, ó ní oníṣẹ́ ikú yìí ti ṣọ́ òun dáadáa kí ó tó gba ọ̀nà ẹ̀yìn wọ inú ilé. Nígbà tí wọ́n béèrè bí onítọ̀hún ṣe ríbi wọlé tí ajá ò sì gbó o, ó ní oògùn ni onítọ̀hún lò, èyí ni ẹnikẹ́ni ò fi rí i. Portable ṣàlàyé wípé ó ní yàrá kan tí ẹnikẹ́ni ò gbọdọ̀ wọ̀ tí oníṣẹ́ láabi yìí gbìyànjú àti wọ̀, ó rò wípé ibẹ̀ ni àṣírí agbára wà, ṣùgbọ́n kò mọ̀ wípé yàrá àìwọ̀ ni, ibẹ̀ ni ó gbà dé ọ̀run. Olórin yìí wá gba àwọn èèyàn ní ìmọ̀ràn kí wọ́n má gbìyànjú àti ṣebi, bí ó ti sọ wípé òun ni òun ra irinṣẹ́ tí oníṣẹ́ láabi yìí ń lò fún ọrọ̀ ajé láti bọ́ ẹbíi rẹ̀. Portable ní ṣáláńgá ni ẹni yìí tún wá gbà lọ sọ́run, kódà kò lọ sọ́run rere, ọ̀run àpáàdì ló lọ. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Leadership tó jáde lónìí.
Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sí ojúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.